Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kejì oṣù kẹsàn-án ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìgbàgbọ́ láìsí iṣẹ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jákọ́bù orí 2 ẹsẹ̀ 17. Bẹ́ẹ̀ sì ni ìgbàgbọ́ bí kò bá ní iṣẹ́, ó kú nínú ara. Jákọ́bù orí 2 ẹsẹ̀ 17. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jákọ́bù orí 2, a ó kà láti ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 26. Ṣùgbọ́n ìwọ aláìmòye ènìyàn, ìwọ ha fẹ́ mọ̀ pé ìgbàgbọ́ ní àìsí iṣẹ́ asán ni? Kì í ha ṣe nípa iṣẹ́ ni a dá Ábúráhámù bàbá wa láre, nígbà tí ó fi Ísákì ọmọ rẹ̀ rúbọ lórí pẹpẹ? Ìwọ rí i pé ìgbàgbọ́ bá iṣẹ́ rẹ̀ rìn, àti pé nípa iṣẹ́ ni a sọ ìgbàgbọ́ di pípé. Ìwé mímọ́ sì ṣẹ tí ó wí pé, Ábúráhámù gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún un. A sì pè é ní ọ̀rẹ́ Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin rí i pé nípa iṣẹ́ ni à ń dá ènìyàn láre, kì í ṣe nípa ìgbàgbọ́ nìkan? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú, kí a ha dá Ráhábù panṣágà láre nípa iṣẹ́, nígbà tí ó gba àwọn oníṣẹ́ tí ó sì rán wọn jáde gba ọ̀nà mìíràn? Ẹsẹ̀ 26, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí bí ara ní àìsí ẹ̀mí ti jẹ́ òkú, bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú ni ìgbàgbọ́ ní àìsí iṣẹ́ jẹ́ òkú. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní àwọn ọdún kan sẹ́yìn, àwọn akẹ́kọ̀ọ́ Kìrìsìtẹ́nì ní yunifásítì kan pàtó wá bá mi, wọ́n sì wí pé a ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Àwa tí a wà ní ìpéjọpọ̀ ọmọ Ọlọ́run ló sábà máa ń ní ìjákulẹ̀ nínú ẹ̀kọ́. Mo fún wọn lésì pé èyí lè jẹ́ nítorí pé ní àsìkò tó yẹ kí ẹ máa kàwé, ẹ wà ní ìpéjọpọ̀ àwọn onígbàgbọ́. Wọ́n wí pé ǹjẹ́ a kò tíì kọ́ pé Ẹ̀mí Mímọ́ yóò ràn wá lọ́wọ́? Mo dáhùn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ẹ̀mí Mímọ́, ṣùgbọ́n Bíbélì sọ pé Ẹ̀mí Mímọ́ yóò rán yín létí àwọn ohun tí ẹ̀yin ti kọ́. Ṣùgbọ́n tí ẹ kò bá kọ́ ohunkóhun tí ẹ sì padà fìdírẹmi lẹ́yìn tí ó bá bá ọ wí tán, yóò tù ọ́ nínú. Olùfẹ́, láti rìn nínú àwọn ìbùkún Ọlọ́run, ìgbàgbọ́ gbọ́dọ̀ ṣiṣẹ́ ní ọwọ́ kan ọwọ́ pẹ̀lú iṣẹ́. Fún àpẹẹrẹ, nínú ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 1 sí 9, Jésù wá bá Pétérù, ẹni tí ó ní ọkọ̀ ojú omi, ó sì ní kí ó yá òun ní ọkọ̀ rẹ̀ fún ìgbà díẹ̀. Lẹ́yìn tí ó wàásù láti inú ọkọ̀, Jésù sọ fún Pétérù kí ó ju àwọ̀n rẹ̀ sí ìsàlẹ̀ omi fún àkópọ̀. Tí Pétérù kò bá ju àwọ̀n rẹ̀ sí omi, kò ní rí ògo Ọlọ́run. Tí ó bá kàn ń sọ pé, mo gbà ọ́ gbọ́ Jésù, mo mọ̀ pé o lè ṣe ohun gbogbo, tí ó sì kọ̀ láti ṣe nǹkan kékeré tí a sọ fún un, ìbá padà lọ ilé lọ́wọ́ òfo ní alẹ́ ọjọ́ náà. Dípò èyí, ó wí pé nítorí ọ̀rọ̀ rẹ, nítorí o ti bá mi sọ̀rọ̀, màá ṣe ohun tí o sọ. Ó gbé ìgbésẹ̀ ìgbàgbọ́, Ó sì ṣe iṣẹ́ jíju àwọ̀n rẹ̀ sí ìsàlẹ̀ omi. Nígbà náà ó kó ẹja púpọ̀ débi pé àwọ̀n rẹ̀ ya. Àwọn ènìyàn tó ń fi iṣẹ́ kún ìgbàgbọ́ wọn máa ń ní ìrírí àwọn iṣẹ́ ìyanu tó máa ń yà wọ́n lẹ́nu. Àpẹẹrẹ mìíràn ni ẹnìkan nínú Bíbélì tí ó fi iṣẹ́ kún ìgbàgbọ́ rẹ̀ ni obìnrin onísun ẹ̀jẹ̀ nínú ìwé Lúùkù orí 8 ẹsẹ̀ 43 títí dé ẹsẹ̀ 48. Kò dúró nìkan níbi mímọ̀ pé Jésù ní ìfàmìòróróyàn ìmúniláradá. Ó wá ọ̀nà láti láàárín ọ̀pọ̀ èèyàn láti lè fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Àyọrísí rẹ̀ ni pé ó gba ìwòsàn lójú ẹsẹ̀ kúrò nínú àrùn tí ó ti ń bá a fínra fún ọdún 12. Tí o kò bá ṣe ohunkóhun ní ìbámu pẹ̀lú ìgbàgbọ́ tí o sọ pé o ní, òkú ni ìgbàgbọ́ náà. O kò lè jókòó nínú ilé kí o sì gbàdúrà fún iṣẹ́ nígbà tí o kò kọ̀wé fún èyíkéyìí iṣẹ́. Bákan náà, o kò lè máa gba Ọlọ́run gbọ́ fún ìwé àṣẹ lọ sí òkè òkun nígbà tí o kò ní ìwé ìrìnnà òkè òkun. Mú ìgbàgbọ́ rẹ di ààyè nípa fífi iṣẹ́ kún un. Ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí: Gbé àwọn ìgbésẹ̀ ìgbàgbọ́ nípa àwọn ohun tí ò ń gba Ọlọ́run gbọ́ fún. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Èsíkíẹ́lì orí 28 títí dé orí 30. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi, Jèhófà Ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.